Ajínigbé àìláṣọ lọ́rùn pàràkà ó ti dohun àpérò gbogbo ọmọ eriwo. Ká jíìyàn gbé ká lọ́ọ́ fi wọ́n sínú ìgbèkùn tító lóhun àwọn àgbà ń pérò. Àwọn èèyàn kan ń bẹ nílẹ̀ yìí, ká jíìyàn gbé níṣẹ́ ọwọ́ wọn. Ká jíìyàn gbé ká fi wọ́n sínú ìgbèkùn ká wá béèrè owó lọ́wọ́ mọ̀lẹ́bí kí wọ́n tó gbà tú sílẹ̀ làwọn kan yàn láàyò. Ewu ńlá ń bẹ nínú ká jíìyàn gbé, ìdààmú ńlá wà nínú ká fìyàn sínú ìgbèkùn. Aya tàbí ọkọ àtàwọn ọmọ ò ní nísinmi, wọ́n á wà nínú ìpayín keke, kò ní sífọ̀kànbalẹ̀ fún tẹbí tará tọ̀rẹ́, ìdààmú á wá bá tará alé tará oko. Ọ̀pọ̀ ìgbà làwọn ajínigbé máa ń béèrè owó lọ́wọ́ mọ̀lẹ́bí pé wọ́n tó tẹ́ni tí wọ́n jí gbé kalẹ̀ nínú ìgbèkùn. Èyí tó burú ń bẹ̀ rèé o, ọ̀pọ̀ ìgbà ní ká jíìyàn gbé máa ń la tẹ̀mí ń lọ. Ọba mi òkè tó lọ́jọ́ òní, Èdùmàrè tó lágbára lórí ohun gbogbo, Olúwa alágbára tó lágbára lórí ẹni tó jíìyàn gbé, dákun à ń bẹ̀ ọ́ o. Bá wa tú gbogbo ẹ̀dá tó wà nínú ìgbèkùn sílẹ̀ kí wọ́n lè wà nínú àlàáfíà pẹ̀lú òmìnira. Gbogbo ẹ̀dá tó wà nínú ìgbèkùn àwọn ajínigbé pátá fínnílẹ̀dìẹ ń toko ìmọ̀ ń bọ̀. Àlàáfíà lẹ ó padà sínú ilé yín tọ́ba mi Èdùmàrè bá ti ń bẹ lókè. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́wọ́, a ò ní ṣìrìn, bẹ́ẹ̀ a ò ní bọ́ sọ́wọ́ ajínigbé, a ò ní sọnù tọmọtọmọ. Kí ẹ bá mi ṣàmì wìtìwìtì. Gbogbo àwa tá a wà nírú ipò bẹ́ẹ̀, ọba mi òkè á dùn wá nínú, a ó rẹ́rìn ayọ̀ láìpẹ́. Gbogbo wa la ó jọ gbégbá ọpẹ́ láìpẹ́ láì jìnnà. Mo sọ yìí mo dúró ná, bá a ti wáyé páàrí ńlá ń rí. Rasheed Ọbaṣọlá jẹ́jẹ́ láyé ńlẹ̀ mi ń jẹ́, làwa ni bàbá tó bí mi lọ́mọ. Kétí má kà tún gbọ́, ká tún gbọ́ra wa nígbà míì.